Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Honorable Falegan, the Lord is your strength. We are with you in prayer. The Lord is your strength. Ah, irú tó dàbí apẹ̀rẹ̀ tòmátò yẹn kó wá fi gbódò. Honorable, ṣẹ́yìn lẹ máa ń wà lókè, àbóhùn ló máa ń wà lókè? Ìdí tí mo ṣe ń béèrè ni pé condition kórópọ̀n yín ni, condition kórópọ̀n yín, torí we are the Nigerian good citizens, we have to know the condition. Ah, Nkechi ò ti fọ́ bọ́ọ̀lù Honorable Falẹ́kùn, Fọ́lẹ́kùn àbí kí ni wọ́n ń pè ǹjẹ́ ò ti fọ́ kórópọ̀n Honorable Fọ́lẹ́kùn, sorry, Honorable Falẹ́kùn, Falẹ́kùn, Falẹ́gàn, ok, Honorable Falẹ́gàn. Ọmọ eléyìí ti gbé kúrò Falẹ́, ó ti sọ di Fọ́lẹ́kùn. Ẹ̀yin náà ẹ wo orúkọ yín, Falẹ́gàn. Ẹ mọ̀ pé orúkọ yóò jìnnà sí Fọ́lẹ́kùn. Kí lẹ̀ ń wò tó fi lọ mú gbó lábò lábò? Àti ẹ̀gbọ́n pé lábò lábò ni. Ṣé ok, Honorable Fọlọ́bò àbí Honorable fọ́ òbò yányán, ṣé àgbákò la máa sọ pé ẹ pàdé ni? Kí lẹ wá lọ́dọ̀ Nkechi tó ń fi gbó dó ọkùnrin? We are with you, my brother. Bí a ṣe ń jìkẹ́ ṣáláńgá àfagbà, ó tún break record níbi táwọn ẹgbẹ́ ti ń kọ́lé tán ti ń ralẹ̀. No wonder aṣáàrí sílì ilé ẹ tó já, sílì bọ́ngálò tó já, kádàrẹ́ ẹ ti já látijọ́ tó o ti pín okó rọ́bà lọ́jọ́ tó lórí burúkú ìyá tó bí ẹ tí gbogbo ọmọ rẹ òṣòríire, ìyá ẹ tó há okó rọ́bà gẹ́gẹ́ bí ìrántí ẹni aburú tó lọ tó wáyé pé ìyá ẹ òkú sóòtẹ́ẹ̀lì, ṣó yẹ kó o há okó rọ́bà náà? Ó ti há okó rọ́bà lọ́jọ́ òkú ìyá ẹ gẹ́gẹ́ bí ìyá òfò, ìyá òṣì, ìyá olórí burúkú abímọ máyàn. Nkechi, do you know you can be prosecuted for that? Ìwọ fi gbódó Honorable Fọlẹ́kùn. Orúkọ èèyàn ń jẹ́ Falẹ́gàn àbí Falẹ́gàn lórúkọ wọn. Nkechi, kí ni èrò ọkàn ẹ? Kí ló gbójúlé? Ta ló gúnyán fún ẹ tó nítọ̀bí òṣòro tó fi lọ́ọ́ mú gbó? Then Nkechi, ǹjẹ́ o rántí pé Honorable wa, our incoming Èkìtì governor, láti béèrè nípa condition ẹpọ̀n wọn? Obìnrin mú gbó, wọn lójú ẹ̀ máa wá yọ. Honorable, ẹ wá serve ìlú bàbá yín. Honorable Falẹ́gàn àbí Falẹ́gàn, Honorable Falẹ́gàn, ẹ̀ẹ̀mẹ̀yàn tán ní ká bẹ̀rù jù ni ẹni tó bá fa ṣàkì tó lajúlẹ̀ wọ́n ládàájú àbíamọ ni wọ́n. Ọkùnrin bí ẹgbẹ́ yín tóbìnrin dẹ̀ mú igbó tó tẹ́ pépà. Bí mo tún ṣe gbọ́ kan, jẹ́ mọ̀ pé pépà súyà ní Nkechi fi ń wégbó. Honourable Fọlẹ́pọ̀n, sorry, my incoming governor, ẹ máa pè ní incoming governor mi, my incoming Èkìtì governor, ayákò yín o, a nídìí ẹ wá bá wa lọ sí Sambisa Forest. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bá rí Boko Haram ẹ̀ dúró. Ọjọ́ tí mo ti ń rí ọkùnrin tó láyà, èmi ò tí ì rí ọkùnrin tó máa rí obìnrin bí Nkechi. Nkechi tó dàbí òkú hippopotamus, tádẹ̀ gbé súyà sèré sílẹ̀, tádẹ̀ kó igbó bíi péèlì kan sí, tádẹ̀ fi ahọ́n tá fi fitọ́ sí, tá lẹ́pọ̀. Igbó tí Nkechi ń wé, ṣé kò ju ìtàn yín lọ? Tó bá ti wá fagbó yẹn tán, ojú ẹ̀ máa ẹ̀ẹ́dẹ̀ sájáde tẹpọ̀ntẹpọ̀n. Káyé béèrè pé kí ló ṣẹlẹ̀, kẹ́ni ẹ gbà mí lọ́wọ́ ẹ, ẹ̀dẹ̀ dúró. Now, so nǹkan tó fàjà yín gangan ni pé Nkechi bẹ́ yín lẹ́pọ̀n àbó fọ́ ẹ̀pọ̀n, kí ló ṣẹlẹ̀? Kò nídìí o, ìtàn ló ní kò nídìí o, wèrè ni o.
Gbogbo ẹ̀ kò nídìí kankan, gbẹ lórùn. Aníjọ́ tèmi rí, gbogbo ṣòkòtò ẹ̀ ló ti kún fún gbẹ. Òun wọ pátá, gbogbo díẹ̀ ló ti kún fún gbẹ. Nkechi Blessing kẹ, ọmọ ìyá péré, ọmọ ọdún 3 náà ti jábàálẹ̀ ẹ. Ẹ mọ̀ pé tó bá ti jábàálẹ̀ ọmọ kékeré bí irú Ìyábọ̀ ǹsìn, òbò Ìyábọ̀ Òjó ní control, gbogbo ẹ̀kọ́ sílẹ̀ bíi tap ni. Ẹ bá ń gbọ́ wàá tójú bá ń rọ̀ ní mountain. Ah, incoming governor Honourable Falegan, we are with you in spirit. This is a war. Justice for Honourable Falegan. Níbo ló ti ní breast? Ẹ mọ bó lórí burúkú ṣe rí ni, ó dàbí Shrek, kò nídìí, kò lọ́yàn. Ẹ rí bó ṣe tó ni, olórí burúkú, ó dàbí igbá tó ń fi lọ gbé ẹbọ. Ṣe mọ̀ pé size nígbà ẹbọ, ó dàbí ìgbà tó ń bá gbé ẹbọ tójú ti wá pa igbá yẹn. Àwọn ẹ mọ̀ pé tó bá fẹ́ ṣe ẹbọ ẹgbẹ́, wọ́n á fi nǹkan aládùúdùn sí. Ẹ tí ì ríbi tí ọ̀gẹ̀dẹ̀ ti lò bíi 3 days ní oríta tójò wá pa, bí Nkechi ṣe rí gangan nìyẹn. Kò ní skin. Nkechi àti Ìyábọ̀ Òjó, wọn ò ní skin, wọn ò ní structure, wọn ò láyé, wọn ò ní glory, wọn ò ní grace, wọn ò ní destiny. Àfokóṣá akíkanjú ọmọ jogún ẹpọ̀n. Ṣé bẹ́ẹ̀ rí show tó ń ṣe, wọ́n ló ń sọ̀rọ̀ ń pa ṣọ́ọ̀bù mi. Show tó ń ṣe tó ń sọ̀rọ̀ ń pa ṣọ́ọ̀bù mi yẹn, ẹ bá mi bí pé Ìyábọ̀ Òjó tó kọ́ Nkechi níṣẹ́, ṣiṣẹ́ kan náà lèmi àti Ìyábọ̀ Òjó ṣọ́ ń ṣe. Ṣé bí ńgbà táwa ń ṣiṣẹ́, Ìyábọ̀ Òjó àti Nkechi ń borí burúkú kiri ni. Ìyábọ̀ há condom lọ́jọ́ òkú yẹ, Nkechi há oko rọ́bà irú ròǹbòrùn akókó tajà fún lákìrí boto ìkan ògbé kan bí òwú jàgo. So òun mú bó ẹja gbé. Tell us, tell us, tell us, mò ń gbọ́. Orí ìyá mi o, ah, báwo ni condition ẹ̀pọ̀n brother mi o lọ́hùn? Ó yá, personal hygiene. Ikùn ẹ tóbi, ẹ mọye kílò oṣó tó máa máa jáde ndí. You are my brothers from today. Thank you. This material is sweet. Personal kílẹ̀ ẹ sá fún ìtorí, ah, a man telling a woman to change her pants 3 days. Àwọn àgbákò mú kọ ẹ ta ló ó ń wọ pátá, irọ́ ló ń pa. Ó ti mọ̀ pé òun ní secret lọ́wọ́ ẹni yìí. Ah, Ọlọ́run, ẹni personal ẹni yàn ń mu gbó. Irú Nkechi yẹn, láàrin 5 days ó ti parí àpò rice. Ọkùnrin tó bá fẹ́ níláárí ò gbọ́dọ̀ máa dé tìrú àwọn Nkechi yẹn nu economy. Honourable, àgàgà ẹ̀yin tẹ̀ ń lọ fún ipò gómìnà nípínlẹ̀ Èkìtì, ẹ rí gbogbo sákù wọn ni, àwọn sákù tó ń sọkùnrin dolórí burúkú. Honourable Falegan, tẹ bá fẹ́ fẹ́ obìnrin pẹ̀lú dreams tẹ nípa ẹ fẹ́ become a governor of Ekiti State, you find yourself a good woman. Ẹ imagine irú bàbá wa Tinubu kan lọ end up sí ọ̀dọ̀ irú Ẹsábọ́ọ̀dù àbọ̀wọ́ Ìyábọ̀ Òjó, wọn ò lè di president lẹ́ni. But from day one ni bàbá wa Tinubu ti mú obìnrin tó lè tijọ́ rìnrìn ọ̀la. Ẹ worú èmi nísìn, ẹ̀yin náà ẹ wo ọkọ mi tá a jọ ń rìnrìn ọ̀la, ẹ rí bá ṣe jọ ń win back to back. Ta ló gbé fún yín? Kí ni wọ́n fi bò yín lójú inú economy yìí? Ṣó dáa kóbìnrin máa parí àpò rice láàrin 48 hours? Tó bá wá jẹun yẹn yóò tán, á wá mú igbó le. The same thing pẹ̀lú Ìyábọ̀, àbí? Á wá sùn sórí bẹ́ẹ̀dì yín, á wá máa yasó, á máa gúfẹ̀ẹ́. Nkechi á tún máa datọ́. Tẹ́ bá máa fi jí lọ́jọ́ kejì, á lóun squat. Meanwhile, Nkechi ti tọ̀ lé rẹ́kẹrẹ́kẹ́. Rọba báńdì òbó ti jọ Ìyábọ̀ Òjó ló fi jọ. Kí lẹ wá débẹ̀? Ó terrible gan. Personal hygiene, tọkùnrin bá fi lè complain nípa obìnrin pé personal hygiene, sọ́kàwé sọ́kàwé fagbà. Ìdí táwa ṣe sọ ní ṣáláńgá fagbà nìyẹn. You see, there is difference between sọ́kàwé àti ṣáláńgá.
Ṣé rí sọ́kàwé tó bá kún, ṣe mọ̀ kórí ẹ̀ tóbi, òórùn tó wà ní fùrọ̀ Nkechi ó tún wọ̀sì ju ti sọ́kàwé lọ. Ṣé ẹ mọ̀ pé ṣáláńgá gbalasa ní títí Èkó, ìyẹn fẹ́ orí ilẹ̀ báyìí ni. Tó o bá wọnú ṣáláńgá, tó òòrùn àárọ̀ bá yọ, wàá rí àwọn smoke, òórùn burúkú tó ń jáde ní fùrọ̀ Nkechi àti fùrọ̀ Ìyábọ̀ Òjó. Wàá rí smoke yẹn tó máa máa ráǹdì báyìí jáde nínú ṣáláńgá. Ah. Fùrọ̀ Nkechi, ṣe rí ṣáláńgá tún yàtọ̀. Ṣáláńgá Yíbò ọ̀tọ̀, ṣáláńgá Haúsá ọ̀tọ̀, ṣáláńgá Yorùbá ọ̀tọ̀, ṣáláńgá Fágbà, ẹ mọ̀ pé yẹn súnmọ́ abatíọ̀. Ṣáláńgá abatíọ̀ mọ́bí Fágbà, ìyá mi, ah ah. Indomie tó fi kerosene sí ni. Òórùn burúkú ló wà nínú agbẹ̀dù Nkechi. Ẹni pé ó lọ jíìmù títí, iṣó burúkú ló wà ń bẹ̀. Àwọn so 1960. Ṣé Nkechi tí ò tí pé 30 years, fibroid tó wà nínú Nkechi, 72 years old ni. Ah, ṣáláńgá Fágbà yìí ó worst o. Why Boris ti fọ́ ẹni ìwé ẹ̀rà, ibo ló fẹ́ wọ̀ sí? Ẹgbẹ́ tó lóun ò wọ pátá, Boris ti bàjẹ́, because tó bá wọ pátá, àṣírí máa tú. Àwọn ásìdì tó ń jáde lójú òbú ẹ̀, wọ́n ròyìn pé láàrin wákàtí kan gbogbo ojú pátá ti jẹ. Àwọn ásìdì òbò tó ń já ojú pátá jẹ. Kò wá sẹ́ni tó má rí ẹ̀ láti gbà yẹn. Òórùn yẹn pọ̀ o, òórùn yẹn pọ̀ o. Nǹkan tí mo fẹ́ bèrè ni pé ṣé Boris yẹn ti fọ́ kó tó pàdé ẹ̀yìn, àbí lẹ́yìn tó fi gbó bẹ́ẹ̀ yín sùn ní Boris wá padà fọ́? Ìyẹn là fẹ́ mọ̀, ọmọ Nàìjíríà fẹ́ mọ̀. Ọ honourable, because tó wáyé pé ọwọ́ honourable ní Boris ti fọ́. Justice for Boris Nkechi àti Ìyábọ̀. Ṣé bí Nkechi lẹ́yìn tí Boris ti fọ́, ṣé bó yẹ kó clean? So kò clean. Ah, ibẹ̀ yẹn ti ra àwọn ènìyàn ṣìnkìn nìyẹn o. Ah, ibẹ̀ yẹn ra àwọn ènìyàn gan ni. Ibẹ̀ yẹn rí lì jẹ́ra. Ah ah, márùn bíi ẹja kò dání aníṣáláńgá fágbà ìbàjẹ́ ó ti ràn àwọn ènìyàn ṣìnkìn. Wọ́n ní tó bá wọ pátá báyìí, láàrin ìṣẹ́jú kan, gbogbo pátá yẹn ó ti ya. Wọ́n ló ti ń wọ pampers gan-an náà ń sọ, ló ti ń wọ pampers. Ẹni tó sanra kò tún wá ní personal hygiene, á dẹ̀ bọ́ sí. Kò sẹ́ni tí ò lè jọ Ìyábọ̀ Òjó láti bú. Tí Ìyábọ̀ Òjó bá ti fẹ́ fipá gbowó lọ́wọ́ àwọn èèyàn lọ́dà Gistlover, Nkechi ló kọ́ máa bọ́ síta. Fíìmù tó ń polówó, ẹ pirate ẹ dànù dànù, ẹ pirate ẹ. Any one of them tó bá ti lọ bá àwọn èèyàn jà torí pé wọ́n fẹ́ gbé fíìmù jáde, tó bá ti ń ṣe fracas, because you don't know the next victim. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ ràn wá lọ́wọ́, ẹ pirate fíìmù wọn dànù dànù. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, mo bẹ̀ yín ni, ẹ no traces. Ẹ tẹ́ bá ti rí wọn tó ń ṣe fracas. Boris òbò Nkechi àti Ìyábọ̀ tó fọ́, ó ti pa fóònù.
Kò wà hàn.
Ó ti pa fóònù. Ṣé Nkechi bully Bukky Jesse náà? Kò sẹ́ni tí ó bully Bukky Jesse níjọ́ o. Àti ẹ̀ ta Nkechi, òun àti Ìyábọ̀, tí àwọn méjèèjì yẹn ta. Ṣó tí máa ṣe fún Nkechi sister, ṣó tí máa ṣe fún Nkechi cruise láṣìwá ẹ, cruise láṣìwá ibriate. Ẹ pirate fíìmù yẹn dànù dànù. Any one of them, gbogbo àwọn tó bá súnmọ́ Ìyábọ̀ Òjó tó ń involve nínú fracas, ẹ pirate fíìmù yẹn dànù dànù. Tó ń bá lọ sórí YouTube, ẹ report wọn lórí YouTube, ẹ gbé YouTube wọn wálẹ̀ dànù.